Ẹ bá ń kí ìyá mi. Àkọjá
Sáàsì ò ní gbọ́mọ lọ́wọ́ mi.
Ẹni bàbá ṣe ìyá mi.
Gbogbo ọ̀nà tí mo mọ̀ tí mo lè gbà tí bá Súnmisọ́lá sọ̀rọ̀ láti jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ ìpapọ̀, co-parenting, kò gbà. Ó lóun ṣáàfẹ́ mímí látàn ni òun lòun tọ́jú àwọn ọmọ ẹ̀ láti age so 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 to age so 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 so, which I'm not even arguing.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí YouTube channel mi. Movie Ìyá Part 3 ti jáde. Movie yẹn dẹ̀ mọ̀ tí like ìkọ̀ tó ṣẹlẹ̀ ní movie náà, mi ní láti máa pè tán tí bàbá ti fi ọmọ sílẹ̀ tó ṣẹ̀ ń padà ń bọ̀ nígbà tí ìṣọmọ wọn jiná tán báyìí. So movie yẹn part 3 yẹn ti jáde. Ẹ̀ dẹ̀ mọ̀ tí part 2 parí sí ibi tí wọ́n ti lọ court àbí tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ àti gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin bàbá àti ìyá náà. So part 3 yẹn ti jáde o, like part 3 yẹn ti jáde. Ẹ lọ wo movie náà, kẹ́ jẹ́ ká mọ opinion yín, like èròǹgbà yín nípa movie náà, kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sórí YouTube channel mi fún more details àti more information. Ẹ ṣé.